الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل صلاة محسنة على سيد المحسنين وعلى آله وأصحابه وسلم. A dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí kò bùkátà nǹkan kan lọ́dọ̀ wa tó ju ọpẹ́ náà lọ. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run bá wa mú bá ẹni tí ó dáa jùlọ nínú gbogbo ohun tí Ọlọ́run ọba dá, tí ń ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. À ń fi Ọlọ́run, à ń fi ń bẹ̀ wá, gbogbo àwa tí a bá ti join wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa share rẹ̀ kí ọ̀rọ̀ náà ó lè bá dé ibi tí a fẹ́ kó dé. Ọlọ́run kí ó má ṣáà dúpẹ́ fún gbogbo wa. Gbogbo àwọn tí wọ́n ti lọ nínú àfáà wa, alladhina amanu wa lam yalbisu imanahum bidhulmi, láwọn àáfàá tí wọn ò da àbòsí papọ̀ mọ́ ìgbàgbọ́ wọn, iyejú gbogbo wọn pátá, Ọlọ́run dákun bá wa ṣàlékún ìkẹ́ wọn. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù fún wa ní àáfàá dáadáa, Ọlọ́run bá wa ṣàlékún ìdúrótì fún wọn. Ọlá títóbi Ànábì wa Muhammad, ọlá títóbi Al-Qur'an, ọlá la hawla wala quwwata illa billah. Gbogbo àwa tí a ti darapọ̀, ẹ jọ̀ọ́ ẹ bá wa love, kẹ́ bá wa like, kẹ́ bá wa share rẹ̀, kí Ọlọ́run má ṣáà dúpẹ́ fún gbogbo wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní adallu ala al-khayri kafa'ilihi wàdallu ala sharri kafa'ilihi. Ànábì ní gbogbo ẹni bá tọ́ka èèyàn síbi dáadáa kan, gbogbo ọjọ́ tí ẹni yẹn bá ti ń ṣe dáadáa tó tọ́ka sí yẹn, tí ẹni yẹn ń gbaládá, ẹni tó tọ́ka èèyàn sí dáadáa yẹn náà máa gbaládá. Tíjá sí pé gbogbo ẹni tó bá jẹ́ fọ́ńdà eríire, gbogbo ọjọ́ tí eríire yẹn bá ń exist, ládàá bẹ́ẹ̀ ò máa bá ẹni yẹn. Gbogbo ẹni tó bá jẹ́ fọ́ńdà eré ibú bákan náà, kọ́lọ́run má fi wá ṣe sábàbí eré ibú. Gbogbo ọjọ́ tí eré ibú yẹn bá ń exist, ẹ̀san eré ibú yẹn ò máa bá irú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run kó mọ̀ sáà, Ọlọ́run kó fi gbogbo wa, kó fi wá ṣe sábàbí dáadáa. Naam, gẹ́gẹ́ bí àkọlé ọ̀rọ̀ mi, òun náà ni pé mo kọ síbẹ̀ pé Ògbómọ̀ṣọ́ parapọ̀ àti Àmọ̀tẹ́kùn Oòduà àti Kábísanra. Mo post kan lánàá lórí péjì mi tí ọ̀pọ̀lọpọ̀ comment tó lọ lérí ẹ̀. Àkọ́kọ́ ni pé n tí máa ń ṣe mí ní èèmọ̀ fún àwọn èèyàn wa ni pé ọ̀dọ́ òǹkálùkù ó ní opinion, òǹkálùkù ó sì ní perspective tí ó fi máa gbọ́ nǹkan yé. Ṣùgbọ́n ẹni tó bá ní ìkìláàsù níyà, tó ní ẹ̀mí tó mọ́, kò ní sí ọ̀rọ̀ gbọ́, yóò lè digest kí ni àti pé ibo Ni ẹ ọlọ́rọ̀ yẹn, ibo kí ni ń try láti implement? Mo wá kọ síbẹ̀ ń pé Kàbísanra àti Àmọ̀tẹ́kùn Oòduà, àwọn gangan ni wọ́n ń fa àbùkù fún Àáfàá Tọ́líà l'Ógbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ ń rí bí àtakò, ọ̀pọ̀lọpọ̀ ń rí bí ìkórìíra, ọ̀pọ̀lọpọ̀ ń rí bí hatred. Àkọ́kọ́ ni pé mo máa ń sọ ní gbogbo clarification tí mo bá fẹ́ ṣe wípé mi ní issue kankan pẹ̀lú Àáfàá Tọ́líà, ìmáàmù Ọjàgbó. Màá dẹ̀ sọ ìdí tí mo fi ń pè wọ́n ní ìmáàmù Ọjàgbó, torí àwọn people yìí náà ni. Sheikh brother wa Abdulrasheed, ahlan wa sahlan, ẹ ṣeun gidi gan, jazakumullahu khairan. Mi kọ́kọ́ ní personal interest kankan pẹ̀lú ìmáàmù Ọjàgbó, mi ní problem kankan pẹ̀lú wọn. But tá a bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ máa ń wo bóyá a ní hatred kan fún wọn àbí nǹkan kan kọ́. No, ẹn tí àwa ń sọ ni pé ẹn tí ò bá ti associate mọ́ ìlú yẹn, ká má manipulate nǹkan láti dá problem kalẹ̀ nínú ìlú yẹn. Ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. Èǹgbó sọ̀rọ̀ ọba, kò sọ̀rọ̀ ọba àti imam. Ẹ̀ ń try láti tarnish image ọba yẹn pé ọba yẹn ò allow àwọn mùsùlùmí, àbí ọba yẹn ní dá problem lẹ̀ láàrin àwa mùsùlùmí, which n tó hàn sí àwa ń pé bó ti rí kọ́ nìyẹn. Náà mo wá post lánàá pé Àmọ̀tẹ́kùn Oòduà àti Kàbísanra, àwọn gangan ní problem Àáfàá Tọ́líà tí wọn ò bá mọ̀, torí pé gbogbo tẹ́bà rí láyé yìí tí ń fa àbùkù fún Àáfàá Tọ́líà, àwọn tí ń post ẹ̀ nìyẹn, àwọn tó ń try láti defend wọn nìyẹn. Kò wá sí aburú bí kẹ́ ẹ fẹ́ defend èèyàn. Ó dáa náà, ìgbà tí Kàbísanra fẹ́ clarify ọ̀rọ̀ kan, ó ní ta ló lọ̀bọ. Ó yẹ kó lè mọ̀ pé ẹni tí ń bú yẹn àbẹ́ni tí ń fi ń jọ ọ̀bọ yẹn, ẹni yẹn náà ní àwọn tí ń tẹ̀lé, àbẹ́ni yẹn náà láwọn olólùfẹ́. Ṣé àwọn olólùfẹ́ rẹ̀ nìyẹn, ṣé wọ́n ó dákẹ́ wọ́n ó máa wo Kàbísanra, àbí wọ́n ó dákẹ́ wọ́n ó máa wo Àáfàá Tọ́líà? Ṣé ẹ mọ̀ pé àwọn náà ó fẹ́ fèsì? Ibi tá à ń lọ nìyẹn. Kò wá sí gbogbo ọ̀rọ̀ tó lè wù kó ṣẹlẹ̀, àwọn méjì yìí náà lẹ́kọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gbé sórí afẹ́fẹ́ láti fi pé àwọn ń promote Àáfàá Tọ́líà. Bẹ́ẹ̀ sì ni promotion kọ́ nìyẹn. Tó yá sí pé àwọn náà bá ń fiyè sí ìṣesí táwọn ń ṣe tí wọ́n ń tẹ̀lé comment section ara wọn, ó yẹ ká mọ̀ pé àwọn ò promote Àáfàá Tọ́líà bí kì í ṣe pé àwọn ń fa àbùkù fún wọn, torí ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó kálukú ń sọ nínú comment section. Now, this same Àmọ̀tẹ́kùn Oòduà, tá máa fẹ́ defend Àáfàá Tọ́líà, wọ́n fẹ́ ṣe clarification, ẹ padà bá pé wọ́n ń tàbùkù ọba yẹn, wọ́n ń sọ ọ̀rọ̀ tí jẹ́ ọ̀rọ̀ àbùkù fún ọba. Ibo wá ni peace ti fẹ́ ṣẹlẹ̀? Kíní tá a sì ń rí yìí, bí n ti ń ṣe nísìnyí, ẹlòmíì record ẹ̀ gẹ́gẹ́ báyìí, tó já sí pé bí n bá delete ẹ̀, òun sì ní lọ́wọ́. Ó wáyé kéèyàn onílàákàyè pé bẹ́ẹ̀ lòmíì ti ń ṣe titi yín náà nu, tó já sí pé ọ̀rọ̀ téèyàn bá ti sọ, èèyàn ò lè sọ pé kò sọ mọ́. Àmọ̀tẹ́kùn Oòduà, Kàbísanra náà ló post ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lérí Ògbómọ̀ṣọ́ parapọ̀, ṣùgbọ́n Àmọ̀tẹ́kùn Oòduà ló ṣe é nípa ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lórí Ògbómọ̀ṣọ́ parapọ̀. Àkọ́kọ́ ni pé mò ń fẹ́ káwọn èèyàn, àwọn onílàákàì ni mo mọ̀ pé wọ́n ń gbọ́ mi, mo sì fẹ́ ká fi làákàì tẹ̀lé ọ̀rọ̀ náà. Àwọn people yìí ni wọ́n kọ́kọ́ publicize ẹ̀ pé kábíyèsí fẹ́ Kábíyèsí cancel Ògbómọ̀ṣọ́ Parapọ̀, but to me, language tí èmi gbọ́yé pẹ̀lú dissolve yẹn àbí tí ń ṣẹlẹ̀ pẹ̀lú parapọ̀ ni kì í ṣe pé wọ́n cancel parapọ̀, wọ́n fẹ́ tún kinní yẹn, wọ́n fẹ́ tún tò, which is acceptable in anywhere. Irú bẹ́ẹ̀ ń máa ń ṣẹlẹ̀. Torí pé a máa ṣẹlẹ̀ nínú gọ́fìmẹ̀ntì náà. Kò wá sí gọ́fìmẹ̀ntì tó bá fẹ́ ṣe nǹkan dáadáa, tó ní ambition dáadáa, òun náà ò ní àwọn tí ó fẹ́ bá ṣiṣẹ́ àbí àwọn tí wọ́n lè bá ṣiṣẹ́ láti fi implement ambition dáadáa tó níyẹn. Irú tí ń ṣẹlẹ̀ ní parapọ̀ nu. Àkọ́kọ́ ni pé àwọn people yẹn máa ń parọ́, àti Àmọ̀tẹ́kùn Oòduà ni àti Kàbísanra ni, irọ́ pọ̀ fún wọn. Àmọ̀tẹ́kùn Oòduà yí ẹ̀ tó sọ pé wọ́n fund Ògbómọ̀ṣọ́ Parapọ̀, irọ́ ló pa. Bọ̀ wọ́n máa ń sọ̀rọ̀ bí ọ̀gá wọn ti máa ń sọ̀rọ̀ pẹ̀lú authority pé n tí àwọn sọ yìí sẹ̀ ò ní òun, pé n táwọn sọ yìí gangan bó ti rí nìyẹn. Ìwà máa mú wá fún wa lẹ́sọ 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 lẹ́sọ, tó yá sí pé tí wọn náà bá lọ wò ó, wàá bá a bẹ́ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa ń sọ, irọ́ náà máa ń pa. Náà àkọ́kọ́ nìyẹn. Ògbómọ̀ṣọ́ Parapọ̀, àwọn executive ìyẹn náà fẹ́ tún tò. To me, èmi o, àtijọ́ tí mo ti gbọ́n, tí mo ti mọ̀ ń pé Ògbómọ̀ṣọ́ Parapọ̀ ń exist nílùú Ògbómọ̀ṣọ́ àti each state tí wọ́n wà. Gbogbo àwa tí à ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ ẹ sọ achievement kan tí wọ́n ní nínú Ògbómọ̀ṣọ́, ní outside Ògbómọ̀ṣọ́. Kìí sọ̀tẹ̀, kìí ṣe ti likeness fẹ́nìkan àbí kìí ṣe ọ̀tẹ̀. Ògbómọ̀ṣọ́ Parapọ̀ tẹ́ ń pariwo yìí ń pé kábíyèsí fẹ́ dàrú, kábíyèsí fẹ́ wó, kábíyèsí fẹ́ ṣe gbá. Ẹ sọ fún mi achievement ẹyọ kan tí Ògbómọ̀ṣọ́ Parapọ̀ tí wọ́n mú wá sínú Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ nìyẹn. Àti outside Ògbómọ̀ṣọ́, èmi ò mọ̀ ní o ní fi ń béèrè. Àmọ̀tẹ́kùn Oòduà yìí, ó wá ní in tó jẹ́ ká dá Ògbómọ̀ṣọ́ Parapọ̀ kalẹ̀, ó ní nígbà tí àwọn èyìnbó tán máa ń kó àwọn ọmọ, tán ń kó àwọn èèyàn lẹ́rú, tí irú bẹ́ẹ̀ náà sì ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹ wá jẹ́ abira wa, ẹ dákun, ṣé wọ́n sì ń kó àwọn èèyàn lẹ́rú dì sí ni? Ọ̀rọ̀ àkó ẹni lẹ́rú ṣé sì ń ṣẹlẹ̀ ni? Látọdún yìí náà tí wọ́n ti wá kóyàn lẹ́rú mọ́. Kò sí nǹkan kan míì mọ́ látọdún yìí tí wọ́n ti kóyàn lẹ́rú mọ́. Màá sọ experience mi pẹ̀lú Ògbómọ̀ṣọ́ Parapọ̀ tí wọ́n múra kankankankankan yìí pé ọba kan fẹ́ dàrú, ọba kan fẹ́ ṣe kinní kan. Kò sí bí kábíyèsí ò ti ní fẹ́ tún tò, torí pé wọn ò ní implementation kankan tí wọ́n ń ṣe. Wọn ò ní nǹkan kan tán implement ju pé àwọn kan gang ara wọn, wọ́n ń fi ókọ̀ yẹn, wọ́n fi ń ṣàǹfààní fúnra wọn, kìí ṣèlú. Ọba ilé dẹ̀ ní gbogbo àǹfààní tó fẹ́ kó ṣẹlẹ̀, ìlú ló fẹ́ kó ṣẹlẹ̀ sí. Wa alaikum salam, akramakumullah, ahlan wa sahlan. So, ọba ilé yìí kò sí ní tó fẹ́ kó ṣẹlẹ̀ ju improvement, Development ni ọba yìí fẹ́ fún ìlú yẹn, but àwọn tán ti pẹ́ ń bí à ń jẹ nídìí ìbàjẹ́ lẹ́yìn tán ń pariwo káàkiri, àbáwá ọlọ́láwa Gandhi, wọ́n fẹ́ da kinní kan rú, wọ́n fẹ́ ṣe kinní kan. Ìlú Kaduna lèmi wà nínú àwọn tán láwọn jọ ń ṣe parapọ̀ yìí. Gbogbo there was a time tá a bá fẹ́ gba indigene Ògbómọ̀ṣọ́, wọn yìí gbà less than ₦7,000 lọ́wọ́ wa nínú àwọn parapọ̀ yìí náà ni. So kí lẹ̀ ń papọ̀? Ẹ̀yìn lẹ́yìn la padà gbọ́ ń pé indigene tí ẹ fẹ́ gbà fún wa yìí gan, bóyá 500 àbí èlò àbí 300 náà ń san nílé, ṣé 6,700 lówó mọ́tò tí ó mú pépà láti Ògbómọ̀ṣọ́ wá sí Kaduna? Ẹ̀jẹ̀ á kó oúnjẹ ọ̀tẹ̀. Ẹ rí i pé ń tẹnumọ́, tílùú yìí bá dáa títí wá ní, bí ò bá dáa ti wá ní, ṣùgbọ́n kó dáa ó ní àǹfààní gbogbo wa, torí tó bá dáa tèmi àti wọ àwọn tá a bí kalẹ̀ ó ṣàdúrà fún wa. Tí ò bá ti dáa, wọn ó fi kan yòókù, wọ́n fi ránṣẹ́ sẹ́yìn tẹ̀ wá ń di kó mọ́ da o. So kí ni wọ́n ń papọ̀ parapọ̀ kí lẹ̀ ń papọ̀? Mo sọ mo ní Àmọ̀tẹ́kùn Oòduà yìí àti Kàbísanra yìí, àwọn náà ń fa àbùkù fún àfàtọ́líà. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì gbọ́. Àmọ̀tẹ́kùn Oòduà yìí nínú ọ̀rọ̀ tó sọ yẹn, ó ní àfàtọ́líà ọmọ ọba Ìkòyí ni wọ́n. Nígbà tí ń ṣàlàyé àwọn ilé tí ń jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, onílé márùn-ún ni àbílé kan àbí kinní kan. So ó ní ọmọ ọba Ìkòyí ni àfàtọ́líà. Àfàtọ́líà sì kílèmù pé ọmọlé Ayílára làwọn. Gbogbo kẹsẹ̀tì yẹn ń bẹ lọ́wọ́ wa, ń bẹ lórí fóònù wa, a tún fi sínú sísítẹ́ẹ̀mù pé fóònù nǹkan lè ṣe fóònù. Àfàtọ́líà ní ọmọlé Ayílára làwọn, Àmọ̀tẹ́kùn ní ọmọ ọba Ìkòyí ni wọ́n. Ṣé èèyàn máa ń mọ̀ ọ̀ṣọ́ jo níyà ọ̀ṣọ́ lọ ni? Ẹ̀yin tí ẹ wá ń tẹ̀lé tẹ́ ń nífẹ̀ẹ́ pẹ̀lú ojú fífọ́, èèyàn nífẹ̀ẹ́ èèyàn títí débi kó má wá ríbi tẹ́nìyẹn kù sí. Ìfẹ́ afọ́jú nìyẹn. Àwa láwọn náà ń fa àbùkù fún àáfà Tọ́líà. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣépè, ọ̀pọ̀lọpọ̀ ń wí tó wù ú sí comment section. Àti pé èèwo gan ni ká máa sọ̀rọ̀, ká máa fọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀ kẹ́yìn kan máa ṣépè. Ìṣesí yẹn náà fi ń júwe irú èèyàn wo lẹ jẹ́. So kò sí dispute níbi bẹ́ẹ̀. Mo sì ti sọ̀rọ̀ yìí ti pẹ́ pé àfàtọ́líà tẹ́ bá lẹ́yìn kọ́ lẹ rán wọn, gbogbo ohun tí wọ́n ń ṣe yìí òun náà lẹ́yìn náà máa gbọ́, ẹ sì máa rí i. Then ẹ pè wọ́n sí ọ̀dà ìran ní tó ń sọ yìí. Àfàtọ́lá ní ọmọlé Ayélára làwọn, Àmọ̀tẹ́kùn Oòduà ní ọmọ ọba Ìkòyí ni wọ́n. Lọ́dọ̀ àwọn Aláàjì Èjìdé.
Wọ́n ṣe program lọ live. Wọ́n ṣe live lọ.
So ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ń contradict ara wọn. Láfi láwọn náà ń kó àbùkù bá àáfàá yẹn. Àwọn náà ń fa gbogbo ọ̀rọ̀ tí ẹnìkankan ẹni gbogbo àwọn tí ẹni tó bá fẹ́ pè wọlé, màá drop nọ́mbà tá a fi pè wọlé nísìn.
Gbogbo àti abáwà l'Ógbómọ̀ṣọ́, ojú tí yín tú yóò ó tún ìnà ju títí wa lọ. Á drop nọ́mbà tẹ́ pè sí kájọ fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀. Ó dáa náà kí n ní ọmọlé lágbájá ni mí, kẹ́nìkan wá lóun ń defend mi kó ní ọmọlé kan ni mí. Lẹ́ẹ̀fìmọ̀ náà ń pé ọ̀rọ̀ yẹn wọ́n tó tọ́ ntí ọba yẹn sòpò nù. Ẹni tí ó jọba àbẹ́ni tó jọba, ẹ mọ̀ pé ó ti ní vision yẹn. Ìwọ tó bá mọ tó ń ṣe nìkan ló ní mọ kí ni n tó fẹ́ dì lọ́la. Ọlọ́run ló mọ tí ó ń kálukú ó di o, àmì yẹn gbọ́dọ̀ mọ pé à n tí yẹn aspire ní. Ẹ mọ iye ọdún tí ọba yẹn ó ti máa prepare fún position tó wà wọn, tó já sí pé gbogbo ohun tí ń jẹ́ history details Ògbómọ̀ṣọ́ yóò wà lọ́wọ́ ẹ̀ báyìí. So what are we saying? Ọ̀rọ̀ yóò dàrú, àwọn èèyàn là ń dàrú. Lọ́lé ẹ lọ́lé yín, ẹ lọ parí grudges tí ń bẹ láàrin ẹ̀yin àti family yìí. Tí wọ́n bá ti accept pé ọmọlé wa ní ọ́ o, fine, ẹ padà wá. Iṣẹ́ dìjà òun náà nù wá ní o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè lánàá pẹ̀lú post mi, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè lánàá, ó nu àwọn àtọ́lá ní ọmọ ilé ayélujára làwọn, Àmọ̀tẹ́kùn Oòduà ní ọmọ ọba Ìkòyí ni wọ́n. Táwọn náà ń jẹ̀ mọ́mú tó aláwàálà, bóyá àrí òun ti wà ní lẹ́vù míì ná, torí tẹ́ bá lọ ẹ̀ ìpèsè à ń fọwọ́ bojú báyìí. So Ọlọ́run yìí sí lẹ́yìn alábòsí. Wàláhì làzim, Ọlọ́run yìí sí, kò sí bí irọ́ ti lè bó ti lè wù kó pẹ́ títí. Wàláhì sùmọ́bìláhì lẹ́dí la ilaha illa huwa, ìjọ kan náà ni òtítọ́ ni ó lè bá. Kò sí bí irọ́ náà ti lè pọ̀ tó, kò sí bó ti lè pẹ́ tó, ìjọ kan òtítọ́ ó bá. Ní ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ pẹ̀lú ìlú Ògbómọ̀ṣọ́. Ẹnu ẹ̀ǹkẹ́yọ̀ kan lèmi máa ń sábà ṣe fún bàbá yẹn, bàbá Ọlọ́láwa Ghandi. Òun náà ní pé Ọlọ́run má jẹ́ ká ṣubú, kọ́lọ́run sì fún bàbá yẹn lẹ́mìí gígùn. Àwọn Yorùbá máa ń pòwe ká ń pé igi tó bá tọ́ kì í pẹ́ nígbó, ó sì lè má pẹ́ nígbó. Àwọn alábòsí náà ni ò ní jẹ́ ó pẹ́ nígbó. Ebó òun gangan ló yẹ kó pẹ́ jù. Ló fa àdúrà tí èmi máa ń ṣe fún bàbá yẹn. Ọlọ́run bá wa ṣàlékún ìdúrótì, ìkúnilọ́wọ́. Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀ fún wọn. Ọlá títóbi Alukur'an. Èmi ò ní pírọ́blẹ́mù pẹ̀lú ẹnìkan Kírísítẹ́nì ni, ẹnìkan ẹlẹ́bọ ni. Mi ò ní pírọ́blẹ́mù o. Pírọ́blẹ́mù tí mo ní ni pé o ò lè túláàsì mi kí n wá ṣe ẹ̀sìn tó ń ṣe. Ọlọ́run máa ṣì wá lọ́nà. Ọlọ́run máa mú wa kó lè rí ìmọ̀nà. Tó bá ti yẹ̀ lẹ́yìn yún, mo sọ̀rọ̀ àbá àtọ́lẹ́á, wọ́n ya fọ́tò pẹ̀lú ọba wa Aláàfin àti kí ló kọ ọba yìí ni wọ́n tún àtáàkì mi bí i kíní kan, ṣé kọ́ ọba mọ́ wá bá wọn jà, ṣé kí mọ́mú mọ́ wá bá wọn jà ni. Aláwọn náà sọ pé fọ́tò yìí yà kò dáa. N tá à ń sọ yìí ó clear. Èèyàn ṣe sọ pé nǹkan ò dáa tóun náà sì ṣe. Nítorí ká bí wa ní pé ṣé ó fọ́ lójú ńgbà tó ṣeun ni?
Àbó ti padà dá nígbà tóun fẹ́ ṣe. Àwọn people yóò wá ní nǹkan kan ju pé bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ tí wọ́n rí pé ẹ ti di àwọn mú lọ́rùn ọwọ́ báyìí, èpè ni, èpè lókù tí wọ́n mọ̀ wá sẹ́bà wọn. Nígbà tí èyí ṣe ọ̀ ló bí mi, àwọn tán bí mi ò fijọ́ kan ṣépè fún mi, àdúrà náà ń ṣe. So awọ èmi ìyún kò bàálù tó ti fò ni. So gbogbo ẹ̀yin tí àgbọ́yé yẹn tí ò sí fún yín, kò ń ṣe pé bóyá hatred kan la ní sáwọn people yìí. But àwọn bọ̀bọ̀ méjèèjì yìí àti Àmọ̀tẹ́kùn Oòduà àti Kàbísanra, wọ́n ń tarnish image Àfàtọ́lẹ́à. Wàláì, wọ́n ń disturb, wọ́n ń faṣọ yìí wọ́n ya gán, torí pé ọ̀rọ̀ wọn ń contradict títí Àfàtọ́lẹ́à, ọ̀rọ̀ Àfàtọ́lẹ́à náà ń contradict títí wọn. Torí ìfẹ́ inú ni Àmọ̀tẹ́kùn Oòduà yìí fi ń sọ ọba tí bàbá Ghandi bá ń jẹ́ number one l'Ógbómọ̀ṣọ́, àwọn olóyè wọn náà wọn gbọ́dọ̀ jẹ́ number two, àwọn ọba míì tán wá. Ẹ wọ̀rọ̀ kótókótó. Ṣé wọn ò ṣàpọ́nlé àwọn ọba míì tán wá ni, àbí kí ni n tó fẹ́ fàyọ pẹ̀lú ọ̀rọ̀ tí ń sọ yẹn? Bọ́ láti fi dá controversy kalẹ̀, láti fi dá conflict kalẹ̀, àti pé tí ẹ bá ṣe pé ìtànjúwe àwọn ẹ̀yìn people, ìtànjúwe yín pé bẹ́ẹ̀ ti rí náà ni èèyàn ṣe máa gbé ìlú kan sórí ju ìlú ẹ̀ lọ. Kódà Nábì ní hubbul watana minal iman, pé kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀ nínú ìgbàgbọ́ ló wà. Alálìkùrá, ìlú rẹ̀ gẹ́gẹ́ ló wà lérí òdodo, ó wá tún supersede ìlú mi lérí òdodo tílù rẹ̀ ń sọ. So to me, Ògbómọ̀ṣọ́ parapọ̀, èmi ò rí nǹkan kan tán papọ̀ o. Kí wọ́n reschedule executive yẹn náà ni the best, and me, I'm in support of that. Yes, mo wà in support pẹ̀lú ẹ̀, torí pé mo ní experience pẹ̀lú táwọn Ògbómọ̀ṣọ́ parapọ̀ ń ṣe. Kò sí nípa tán ṣe ju pé àwọn kan jókòó, wọ́n ń lo influence yẹn fúnra wọn, kì í ṣe fúlùú. Ó kọ ìlú lẹ̀ sì gbé sórí. Tẹ́ bá ní ẹ̀ ń jẹ́ àwa èèyàn parapọ̀, ẹ̀hẹ́n, àmọ́ as far Ògbómọ̀ṣọ́ parapọ̀, gbogbo indigene Ògbómọ̀ṣọ́ ló yẹ kó máa benefit from all whatever you are doing. So who are the beneficiaries? Where are they? Àwọn beneficiaries tán beneficiary látara Ògbómọ̀ṣọ́ parapọ̀, àwọn dà? Àtijọ́ for how many years nísìn l'Ògbómọ̀ṣọ́ parapọ̀ ti wà? Achievement wo, development wo lẹ mú wọnú Ògbómọ̀ṣọ́ àti outside Ògbómọ̀ṣọ́?
Yes, na no see nínú ìfẹ́.
So tí ọba yìí bá lóun fẹ́ reschedule ẹ̀, ẹni tó mọ nǹkan tí ń ṣe nìyẹn, because changing of government ti wọlé. Bàbá Tinubu ńgbà tán wọlé, kọ́lọ́n ṣàlékún ẹ̀mí gígùn fún bàbá náà, wọ́n yan àwọn ministers wọn. Bẹ́ẹ̀ ni wọ́n yan àwọn tí wọ́n ń pè àwọn eléyìí, wọ́n lè ṣiṣẹ́ pẹ̀lú mi, a thinking mi, ambition mi àti àwọn eléyìí ó jọra wọn, ẹ wá ẹjá jọ ṣiṣẹ́ papọ̀. Wọ́n dẹ̀ fún ọ ní appointment. So gbogbo aṣáájú tó bá mọ tí ń ṣe o, yóò ṣe báwọn. Ẹ kó oúnjẹ ọ̀tẹ̀, ẹ kó oúnjẹ àbòsí. Gbogbo aṣáájú tó bá mọ tí ń ṣe yóò ṣe bẹ́ẹ̀. Ẹ wá gbé ọ̀tẹ̀, ẹ gbé lérí.
Wọ́n da Ògbómọ̀, wọ́n da parapọ̀ rú, wọ́n tú ká, wọ́n ṣe kinní kan kinní kan. Naam, naam, mo wà pẹ̀lú yín, Ayé Abdulrasheed. Ṣe gbọ́ báyìí? Ṣe ẹ jẹ́ ẹ mú ẹ jẹ́ wo comment yẹn. Ẹnìkan, Mala Abdulrasheed ní, "Sheikh, let back your fact about Ògbómọ̀ṣọ́ Parapọ̀. In Niger State, I was one of their executive. They are just sharing achievement within their self." Kò rújú náà. Wàláhì, kò rújú. Alábòsí nìkan ni ó sọ pé àwọn people yìí ṣe nǹkan kan. Ní Kaduna, Haji Abdulrasheed, àwọn parapọ̀ yìí, there was a time tí ẹnìkan nínú wọn tán, bóyá àwọn náà delegate ẹ̀, bóyá òun náà wá jíṣẹ́ ara ẹ̀ ní Allahu alam, tí wọ́n gba ọkọ̀ wa nígbà yẹn. Mo ṣẹ̀ṣẹ̀ parí ND, wọ́n gbókọ̀ wa láwọn brother tán ti ní BSc, aláwọn tán ti parí HND, tán gbókọ̀ gbogbo wa. House of Assembly, wọ́n fẹ́ fún wa níṣẹ́, wọ́n fẹ́ fún àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ níṣẹ́, wọ́n fẹ́ ṣe kinní kan bọ́n ṣe gbánù kí wá sí ó kọ òun lásán náà gbà. Gbogbo àwa tí wọ́n korúkọ àwọ̀ bóyá bíi 200, gbogbo wa, ẹni tán gba 1,000 lọ́wọ́ ẹ̀, ẹni tán gba 2,000, ẹni tán gba 3,000, kí lẹ̀ ń papọ̀ báwọn? Wọ́n ní owó táwọn gbà, ọkọ̀, owó táwọn fi wọkọ̀ lọ Àbújá, igbá kàwó kan. Ìzàn parapọ̀ yẹn gan ò ní ọkọ̀, kí wá lẹ̀ ń papọ̀? Ṣe é rí ẹ kàn kú lẹ́kùú àwa o. Gbogbo ohun tí ọba yìí ń ṣe, we are in support of it. Bá a sì ṣe máa support wọn nu, torí pé a ti rí kí lọ́ba yìí fẹ́ ṣe. A ti rí, a ti rí gbogbo àwọn bàbá olówó tí wọ́n ń gbé ìmáàmù kan kí, tán dúró tì ìmáàmù, tán dúró tì ìmáàmù, tán ní ìmáàmù àná. Èmi ò mọ̀ bò làwọn èèyàn ti máa ń ronú o, àmọ́ Ọlọ́run ti yanjú ẹ̀ pé yóò tìlẹ̀ ìkì mọ́ta máa ń yẹ̀ṣà. Ẹni tó bá wù Ọlọ́run ni máa ń fún lọ́gbọ́n. Ẹni tó Ọlọ́run bá ti wá fún ní ọgbọ́n, sense of belonging, tó lè ronú, Ọlọ́run ti sọ oore tó pọ̀ lọ́lọ́run ṣe fún un. Bàbá olówó gbó tí ń mú ìmáàmù kì yí tán ní gbogbo ohun tí ó bá gbà láàfún, ẹ jẹ́ àbíra wa sẹ́. Ìmáàmù tàná ebi bàbá yẹn síkì kan tó kù náà. Kí ni ipá tí bàbá olówó yìí kó tó yá sí pé tọ́lọ́ náà bá ní o, tó yá sí pé ìfẹ́ ìlú náà bá ní o? Ẹ jẹ́ àbíra wa. Bàbá wa sọ̀rọ̀, ẹ wà ní ọlọ́tẹ̀ ni wọ́n, oníkìní kan ni wọ́n. Bàbá yìí ṣe, bàbá olówó yìí ṣe tí ó dúró ti ìmáàmù lónìí. Ìmáàmù àná, kí ni ipa tí bàbá yìí kó lára ìmáàmù àná? Ní àwọn ọmọ àná kówó jẹ, àwọn ṣe kinní kan ní ìsìnlẹ̀ ẹ̀sẹ̀ mọ́ pé wọ́n kówó jẹ. Ẹ ṣe bọ́ta ń gbà pé wọ́n ń kówó jẹ, lẹ́fì mọ́ pé àbòsí ni, ó clear, irọ́ sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. There is hidden agenda níbi bẹ́ẹ̀. Ó ní nǹkan fẹ́ ṣe, ó ní nǹkan fẹ́ implement. Bàbá olówó yìí, gbogbo bí ti ń ná lónìí, kí ni bàbá olówó yìí ṣe sÓgbómọ̀ṣọ́? Ẹ sọ achievement kan tí bàbá yìí mú wá sÓgbómọ̀ṣọ́. Bàbá olówó yìí, èèyàn ṣe máa náwó sí di àbòsí. Amina, amin. Ẹ ṣeun gidi gan, àtẹ̀yìn náà, jazakumullahu khairan. Èèyàn ṣe máa náwó sí di àbòsí. Ìmáàmù kan ló dáa. Bàbá ìmáàmù tàná, kọ́lọ́run ṣàlékún ìkẹ́ fún wọn. Ṣé bàbá náà ṣe ìmáàmù dáadáa ni? Ló yá sí pé ìmáàmù tòní ní ìmáàmù dáadáa. Kí ló dé tí ẹ dúró ti bàbá yẹn bẹ́ẹ̀ ti ṣe lónìí?
La fi ní ààbò sí bẹ́ńbẹ́. So àwọn bàbá olówó iná yìí náà lẹ́wọ́n ń sponsor gbogbo kó bàjẹ́ kó bàjẹ́, àwọn da parapọ̀ rú, wọ́n ṣe kinní kan. Tí gbogbo yìí bá dúró dáadáa, ọba kan ó máa sọ̀rọ̀ sí, yóò máa sọ̀rọ̀ jàbàjàbà bí ṣe ń sọ̀rọ̀ sí Ṣọ̀ún bá wọn láti bo sí bo. Àmọ́ wọ́n ní bògiri ò bá lanu, aláǹgbá ò lè wọnú ẹ̀. Ẹ wá ní káwọ́ fẹ́ yín pẹ̀lú gbogbo ohun tó hàn sí wa yìí. Wa iyazu billah, wa iyazu billah. Ọlọ́run sọ mi kó n bí irú ààbò síbẹ̀ àti àrọ́mọdọ́mọ mi. So there is something hidden. Kíní kan pamọ́, àwọn people yìí ní nǹkan kan tán fẹ́ implement. Bàbá post, ẹ̀yin kẹ́ mọ̀ wá ṣépè, ẹ mọ̀ sọ tó wù yín, ẹ mọ̀ sọ, ẹ mọ̀ sọ. À ń sọ̀rọ̀ knowledge, ẹ já fi ọ̀rọ̀ jọra wọn. Parapọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, parapọ̀, kí ni parapọ̀ ń ṣe? Kí ni wọ́n ń ṣe? Àmọ̀tẹ́kùn Oòduà ní àwọn parapọ̀ yìí, nígbà táwọn òyìnbó tá máa ń kó àwọn èèyàn lẹ́rú, tá ń kó àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ lẹ́rú, ṣé wọ́n ń kó èèyàn lẹ́rú nìsín ni? Lọ́dún kèèló sọ́dún kèèló, lọ́dún kèèló sọ́dún kèèló sísìn. A gbọ́, ẹ ṣeun, gbogbo ẹ̀yin Ògbómọ̀ṣọ́ parapọ̀, a dúpẹ́ fún yín, ẹ gbà wálẹ̀ lọ́wọ́ ẹrú àbí lọ́wọ́ ìmúnisìn, Ọlọ́ọ̀bá a dúpẹ́ fún yín. Lẹ́yìn yìí kí tún lẹ ṣe? Kí ni achievement yín? Àwọn ò lè continue bẹ́ẹ̀ o, àwọn ò lè continue bẹ́ẹ̀. A mọ mọ̀dàrú, a mọ iye nǹkan tí àwọn Ògbómọ̀ṣọ́ parapọ̀ tẹ̀ ń sọ yìí, a mọ iye nǹkan tán dàrú nílùú Kaduna yìí. Àbí Ògbómọ̀ṣọ́ parapọ̀ should be the one to fight for the king. Not going against the king if they know what they are doing. That is the fact. That is the bitter truth. Òdodo tó korò. Ọ̀nù. Ẹ̀yin tẹ́ ní Ògbómọ̀ṣọ́ parapọ̀, Ògbómọ̀ṣọ́ parapọ̀. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ ṣe nù. Àmọ́ láàbò sí tí ń bẹ lọ́wọ́ títí wọn náà, wọ́n mọ̀ ń pé ọba eléyìí èso ọba alábòsí, kì í ṣe alátẹnujẹ, ọba tó ti yó. Ọlọ́run mọ̀ gbé bàbá yẹn ṣubú, kọ́lọ́run jẹ́ kẹ́mi wọn gùn. Ọba tó ti yó, ó wá ní ọlá tọ́lọ́run ṣe fún mi yìí o, jẹ́ n wá fi túnlù mi ṣe. Influence tọ́lọ́run ṣe fún mi yìí o, jẹ́ wọ́n á fi ran ìlú mi lọ́wọ́. Gbogbo ọlá tọ́lọ́run ṣe fẹ́yìn, influence tọ́lọ́run ṣe fún yín, kí lẹ fi ṣe sí Ògbómọ̀ṣọ́ lánàá kó tó dòní? Àwọn bàbá olówó gbó yìí, kí lẹ fi ṣe sógbómọ̀ṣọ́ lánàá kó tó dòní? Òní lẹ ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ yín pé àwọn èèyàn ti gbọ́n fa. Nàìjíríà náà kọ́ ni tòní o. Olóṣèlú tó bá lọ ṣe mistake, tó bá lọ rò bóyá òun fẹ́ ṣe tiyín lásán, wàhálà nǹkan ṣe. Torí òun náà ti jẹ́wọ́ pé eléré ibú lòun bá òun. Máa yẹ tí bá sàásáàdì nìyẹn sàád. Béèyàn bá bélé ire ṣe, òun náà so ire. Béèyàn bá bélé ibú tó, ire ibú lòun náà ṣe. Ṣé abẹ́rẹ́ Abdul Fatah alan wasalan. So àwọn bọ̀bọ̀ méjèèjì tí mo sọ yìí, problem náà jẹ́ fún àáfà Tọ́líà. Wàláì lazim, tí àáfà Tọ́líà bá rí wọn ní rí pé bóyá wọ́n nífẹ̀ẹ́ àwọn àbí wọ́n ń support àwọn àbí wọ́n ń promote àwọn, wọ́n ń demote wọn ni o. Wàláhì, wọ́n ń demote wọn ni. Torí pé the more tí Àmọ̀tẹ́kùn Oòduà àti Kàbísanra tí ẹ bá ń lọ fẹ̀ dí àwọn kan síta, the more tí àwa kò mọ̀ fẹ́ di Àwọn náà síta. Sẹ́nìkan perfect láyé yìí ni? Kò sí ẹni tó perfect. Nobody, there is no one with monopoly of wisdom. Kò sí. So tí wọ́n bá ti wá claim pé àti tí yín ló perfect o, àwọn kan náà wà ní kò perfect. Àáfàá bíbu ṣe wọ́n lọ bí kò mọ tape kan tí ń trend báyìí ń pé Ọlọ́run ìrántí àyà yìí, wọ́n ti gé, wọ́n ti. Kò sí ẹni tí ò lè ṣe kátọ́wù, mistake, kò sí, kò sí. Walillahi kamal, Ọlọ́run nìkan ló pé àti ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Kódà ọgbà ànábì Ọlọ́run yóò kú níbi tán kù sí lẹ́yìn ànábùwà Muhammad. So bẹ́ẹ̀ ti gé òun, in tó kù náà ni pé àwọn kan náà lọ mọ wo késẹ́ẹ̀tì àáfà tọ́líà, wọ́n mọ àwọn bí eléyìí àṣẹ ló sọ o, àwọn náà gé e. Ṣé ń bẹnu bí àáfà tọ́líà yìí sọ àṣẹ ni? Àbáfà tọ́líà yìí jẹgi kéwú. Wàláyé àáfà tọ́líà máa ń jẹgi kéwú tó pọ̀, wọ́n sì máa ń kàkàkùkà, wọ́n máa ń tútùkùtù. Ìmáàmù Ṣáfi'í ó ní Allahumma salli ala Muhammadin wa sallim. Ó ní wà má ra'ani bi aini nakisin ra'ahu billati
وقد رآه بالتي
billati ra'ani. Ẹni bá wò wá àbí ẹni bá wo àwọn àáfàá wa pẹ̀lú ojú kójú, àwa náà ó fi ojú òfò á fi wò ó. Tó bá fi ẹnu tí ò dáa sán àwọn àáfàá wa, àwa náà ó fi ẹnu òfò á fi sán, tá sán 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 sán. Ẹni bá sì wò wá pẹ̀lú ojú gbé à bá ti níbi tá a kù sí yìí, àwa náà ó á pọ́nlé, torí pé kò sẹ́ni tí ò níbi tó kù sí. But n tí àwọn ò fẹ́, tí wọn ò fẹ́ gbọ́yé nìyẹn ní Àmọ̀tẹ́kùn Ọ̀dọ́ àti Kàbísanra yìí. Wàláhì wàláhì, pẹ̀lú qualification tẹ́ ń fún àáfà Tọ́líà, ìmáàmù ọjà ọgbẹ́ ń pé doctor doctor, tí ọmọ ìdájí ò gbọdọ̀ ṣe àwọn mistake míì tí wọ́n ń ṣe being a doctor. Bọ̀ á sí wọn sípò pé wọ́n ṣe máa sùn, bọ̀ àwọn people yìí ò fẹ́ mọ̀ bẹ́ẹ̀. Ìjọ tán bá wá ṣe nǹkan, irú post tí mo post ń pé wọ́n ya fọ́tò pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ àti Ọba Olúgbọ́n, ẹnìkan comment ń pé ṣé màsúmù wá ni wọ́n ni, ṣé wọn wá lè relate pẹ̀lú àwọn èèyàn outside religion ni? A ní ká má bá yàn ṣe. Àáfà ìmáàmù ọjà gbó yìí, ṣé àmì kan wà nínú àwọn tó ní kí ló fẹ́ máa ṣe pẹ̀lú ẹlẹ́bọ, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe, mọ́ bẹ́lẹ́bọ ṣe, mọ́ ṣe kinní kan. Àwa mọ̀ ń pé èèyàn máa ń bá wọn ṣe, èèyàn ò ní bá wọn ṣe ẹbọ tán ń ṣe ni. Àmọ́ muamala, èèyàn máa ń bá wọn ṣe muamala, àmọ́ èèyàn bá wọn ṣe kí ni ẹbọ tán ń ṣe. This same àfáì náà ló ní fọ́tò dáa, bídíà ni, àràmù ni. Kí náà ya fọ́tò pẹ̀lú wọn sí? Ṣé wọ́n so wọn nìkan tó ya fọ́tò pẹ̀lú wọn? Tẹ́ bá dẹ̀ lọ́wọ́ fọ́tò wọn, yá yìí pé wọ́n jókòó, wọn ò súnmọ́ fún wọn gan, etí àga, ọwọ́ àga láàrin báyìí náà jókòó sí. Àáfà, ìmáàmù, ó kù díẹ̀ káàtó. Àwọn people náà ní wọ́n kọ́ post ẹ̀, àwọn post ẹ̀ láti fi gba yìí pé ìmáàmù ọjà gbóya fọ́tò pẹ̀lú ọba. Wọn ò sì máa ń pè àbùkù ní fún wọn, torí pé wọ́n ti condemn act yẹn, wọ́n ti condemn ìyá fọ́tò yẹn, wọ́n ti condemn ẹ̀. Níjọ́ tí Dr. Sharof Àfisọ Allahu waraha, níjọ́ tán lọ gba award tán fún wọn tán ya picture, mo unfollow wọn because nínú àwọn tí mo máa ń gbọ́ tẹ́lẹ̀ ni wọ́n, irrespective wípé ibi tán tora wọn mọ́ àti ibi tí èmi ò ní problem pẹ̀lú yín o. Ṣé mò ń ṣàǹfààní látara rẹ níbi mímọ̀? Ní problem. Ìgbà tán wá dé, what I expect from him ó ní pé kán tender apology pé ìjẹ́ èèyàn bọ̀ wọ́n ṣe kí ni wọ́n tún try láti defend ara wọn. Ibi tó ti di rọ́nù. Ok, èmi mo sọ pé káya fọ́tò kò dáa. Mo wá bára mi ní situation pé mo ya fọ́tò. Ó yẹ kí n lè sọ fáwọn follower mi pé ah, àṣìṣe ni o, torí kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. But kí n máa defend kíní yẹn ń pé ẹ ṣe mọ̀ ń pé ẹ fọ́tò eléyìí eléyìí, ààbò sínú ìfẹ́ ẹnu nìyún, ìfẹ́ ẹnu ni. So is either you like it or not. Àmọ̀tẹ́kùn Oòduà àti Kàbísanra, as far ẹ continue láti máa ṣe nǹkan tẹ́ ń ṣe ọ̀hún. Wàláì, àwọn èèyàn sì ń sinmi ni o. Àwọn èèyàn sì ń ẹlòmíì àráyè tí ẹ bá sún wa kàn gírí. Ayọ̀ kálámù sí ọ̀rọ̀ ìmọ̀ọ́mọ̀ ọjà gbó báyìí. Àmọ́ wa yọ fún yín lọ́yọ̀ kọ̀ọ̀kan, àmọ́ wa mú jáde lọ́yọ̀ kọ̀ọ̀kan pé kò yẹ kó jẹ́ dókítà ló sọ báyìí, kò yẹ kó jẹ́ dókítà ló kéwú báyìí, kò yẹ kó jẹ́ dókítà ló pè nǹkan báyìí. Lẹ́fì wá mọ̀ yín pé èèyàn látẹ̀jẹ́ sasù, ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. So kò jẹ́ bó ti jẹ́, wọ́n sọ parapọ̀ tẹ́ fẹ́ máa defend yẹn, wọn ò ní there has nothing doing, wọn ò ní achievement kankan. Táwọn achievement tán bá ní ni kán ṣàlàyé fún ayé ká gbọ́. It's not an insult. If there's any achievement, let's know, let us see it. Kí wọ́n yan, kí wọ́n gbé ẹnìkan dìde. Àwọn èèyàn ò fọ́jú, ayé ti lajú kọjá kínní kó wá social media. Àwa wà nínú àwọn tí a bá wọn share rẹ̀ kán wá ṣàlàyé achievement wọn fún wa. Abu Zahra, ahlan wa sahlan. Kán bọ́ta kán ṣàlàyé achievement wọn. So àwa náà wà lára àwọn tí ó kún wọn lọ́wọ́ lérí ẹ̀. Kò ń ṣe ìbínú ẹnìkan àbí ọ̀tẹ̀ kọ́. Sọ́tẹ̀ à ní problem pẹ̀lú anybody. Ọlọ́run kó ṣamọ̀nà gbogbo wa. Eléyìí tí a wí tó dáa, Ọlọ́run má dùn wá ńlá dá yìí. Èyí tí ó kù díẹ̀ káàtó, Ọlọ́run kó ṣe àforíjì fún wa. Ọlá títóbi ànábọ̀ Muhammad. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run má bàjẹ́, Ọlọ́run má dàrú. Ọlá títóbi Alukur'an. Ọlá la hawla wala quwwata illa billah.